Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá lé. Ǹjẹ́ ẹ ti gbọ́ lórí awuyewuye tó ń lọ? Ǹjẹ́ ẹ rí bàbá tó ń sọ̀rọ̀ yìí? Wòlíì náà pé bàbá yìí. Bàbá yìí jáde, ó fi olóyè Sunday Igboho àti Gani Adams, ó fi wéra wọn. Gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe pariwo síta, wòlíì ni wọ́n pe bàbá yìí. Dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti bú bàbá yìí rẹ́kẹrẹ́kẹ́. Oríṣiríṣi ni àwọn èèyàn sọ. Ṣùgbọ́n kí ni bàbá yìí sọ gan náà tí ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo wípé, "Àà, bàbá, irú wòlíì ìranu wo lẹ jẹ́ yìí?" Tí ó mú ọ̀pọ̀lọpọ̀ máa bú bàbá yìí. Bàbá yìí jáde, wọ́n sọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Bàbá yìí jẹ́ kí gbogbo ìlú máa mọ̀ wípé Gani Adams ju Sunday Igboho lọ. Gani Adams ò ń ṣe ẹgbẹ́ Sunday Igboho. Ó dẹ̀ tún wá sọ àwọn ọ̀rọ̀ kan pé Yorùbá Nation tí olóyè Sunday Igboho ń jà fún pé kò lè possible. Kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde lẹ́nu àwọn àgbàlagbà Yorùbá pé kò lè possible. Lórí ọ̀rọ̀ yìí, ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn jáde tán fún bàbá yìí pé in the first place, ó ní pé Gani Adams ó ju Sunday Igboho lọ. Àwọn èèyàn dá lóhùn wípé tó bá ní Gani Adams ju Sunday Igboho lọ, kò sí wàhálà. Olóyè Sunday Igboho gan kò bá ẹnikẹ́ni du ipò in the first place. Àwa ò du ipò. Tó bá jẹ́ pé ipò ni wọ́n fi ń gba àwọn èèyàn là, wọ́n fi máa gba àwọn èèyàn lẹ̀. Tó bá jẹ́ pé ipò ni wọ́n fi máa tún ilé ayé ṣe, àkóbámà. That means irú ipò tí Ìbà Gani Adams nìyẹn, ipò yẹn ó máa ba ayé àwọn èèyàn jẹ́ gan. Àwọn èèyàn máa kú dànù ni o, tó bá jẹ́ pé ipò ló ń lò. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde wípé òun sọ̀rọ̀ ipò. Since tó jẹ́ pé Gani Adams ó ju olóyè Sunday Igboho lọ, nígbà tí ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá, níbo ni ẹni tó ní ipò, níbo ló wà? Kí ló tó fi wá jẹ́ wípé ẹni tí ò ní ipò or ẹni tí ò dàgbà, tí kò ju the other person lọ, òun ló jáde fún gbogbo ọmọ Yorùbá? Ìyẹn ní gbogbo ọmọ Yorùbá jáde tán. Wọ́n ní pé bàbá, ìsọkúsọ lẹ̀ ń sọ. Because olóyè Sunday Igboho in the first place kò du ipò. And èmi dẹ̀ rántí nǹkan tó olóyè Sunday Igboho máa ń sọ almost all the time pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá gbé fún, kò bá jẹ́ ọmọ kékeré tó wà lábẹ́ ẹ ni Ọlọ́run ní pé òun ló máa ṣe, ẹ gbà fún un. Kò ń ṣe by seniority, because tẹ́ bá lọ ń lo seniority, nǹkan tí nǹkan fi ń bàjẹ́ nìyẹn o. Ọlọ́run lè ní pé ọmọ kékeré last born tí wọ́n bí, òun ló máa gba àwọn èèyàn lẹ̀. Fine, ẹ gbà fún ọmọ kékeré yẹn. You understand? Ẹ gbà fún, ẹ jẹ́ kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe. So torí ipò òun ni ẹ ṣe fẹ́ lẹ fi jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá, kí wọ́n máa kú, kó máa pa ọmọ Yorùbá lọ́tùn tó ń pa wọ́n lósì, nítorí pé èèyàn kan ní ipò ju èèyàn kan lọ. So ẹni tó nípò sìn tí yẹn ò dẹ̀ ready àti jáde láti gba àwọn ọmọ ìlú là. So ká dẹ̀ fi àwọn ọmọ lẹ̀ kán máa kú dànù, kí ìlú máa dahoro. So ìyẹn lẹ́yìn try àti bá wa sọ. Now, lẹ́yìn tí àwọn èèyàn kúrò lórí ìyẹn, ó ní bàbá yìí tún wá jẹ́ ká mọ̀ wípé, bàbá jẹ́ ká mọ̀ wípé Yorùbá Nation, pé kò lè ṣe é gbà, pé ká má tanra wa. Ta ló sọ fún yín, bàbá, pé Yorùbá Nation ò lè ṣe é gbà? Ṣé àwọn tí wọ́n ń pàṣẹ pé Yorùbá Nation ò lè ṣe é gbà, ṣé àwọn jẹ́ Ọlọ́run ni? Ṣé àwọn mọ ilẹ̀ tó máa mọ́ bá wọn lọ́la ni? Tí gbogbo yín fi wá believe, because kò wá yé wa mọ́, tí gbogbo yín fi wá nígbàgbọ́ wípé Yorùbá Nation ò ní ṣe é gbà. At least Ọlọ́run tó dá àwọn èèyàn tí wọ́n ń pa ẹ̀, ó lè pinnu lọ́la pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ilé ayé tẹ́ fi ń ní àwọn ọmọ mi lára, kọ́lọ́run pa gbogbo wọn dànù. Ọlọ́run kàn ní lajú ẹ lẹ̀ pé àwọn kan wọ́n wá ń believe wípé àwọn kan lè máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Ṣebí ìròyìn kan ni ó jáde tí àwọn DSS ń pariwo sí pé àwọn ISWAP wọ́n ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo, pé wọ́n fẹ́ wá ṣọṣẹ́ ń bẹ̀. Ọṣẹ́ tán fẹ́ lọ ṣiṣẹ́, ọṣẹ́ àwọn ẹran ni àbí àwọn èèyàn? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn èèyàn tọ́lọ́run dá, àwọn kan máa kóra wọn pé a fẹ́ lọ nà wọ́n pa mọ́bẹ̀, a fẹ́ lọ pa wọ́n dànù. Ilẹ̀ Yorùbá nìyẹn o. Èèyàn kan wá sọ wípé pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, pé wọ́n Nàìjíríà la máa wà.
Táwọn tí nǹkan dẹ̀ ń bàjẹ́, a dẹ̀ ní olórí, a ní àwọn olórí tó yẹ pé, ok, a ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó yẹ kó dira lọ́bẹ̀ pé irọ́ sẹ̀, since tó yẹ pé ilẹ̀ Yorùbá lẹ fẹ́ tẹ̀ mọ́lẹ̀. Ó ní nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò lè ṣe wípé ibi tẹ́ fẹ́ wọ̀ iṣẹ́ ẹ, ó dáa ti gbà pé ok, àti ẹ fẹ́ bá wa gba Yorùbá Nation, ṣùgbọ́n ó wá di time wípé wọ́n fẹ́ lọ pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá. Ṣé ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó dákẹ́? Because ẹ̀yin ń sọ ń sìn wípé èèyàn kan ju èèyàn kan lọ. Olóyè Sunday Igboho in the first place kò tiẹ̀ du, kò du ipò ẹ́. Ok, now à ń pariwo pé Yorùbá Nation, ní pé Yorùbá Nation ò lè ṣe é gbà, pé nítorí pé àwọn tó wà lókè wọ́n ti pàṣẹ fún yín pé kò lè ṣe é gbà. Àwọn wo ni wọ́n wà lókè? Ṣé àwọn tó wà lókè yẹn ṣán nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni ẹ́? Ṣé wọ́n nífẹ̀ẹ́? Ṣé wọ́n tiẹ̀ like nǹkan tí wọ́n tiẹ̀ fẹ́ kí ọmọ Yorùbá kó live life ṣá? Ẹ̀yin wá ń tẹ́tí sáwọn yẹn tó yẹ kẹ́ jáde tán, kẹ́ sọ pé why? Because tẹ́ bá wo constitution, constitution made it clear wípé you have the right láti pín. Ọmọ Fúlàní lásán lásán láìpẹ́ ni bàbá yẹn jáde pé táwọn ọmọ Yorùbá bá láwọn fẹ́ lọ, they have the right to go. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ force ara wọn, is their right. So ó yà wá lẹ́nu pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n pera wọn ní àgbàlagbà, tí wọ́n pera wọn ní ààrẹ ilẹ̀ Yorùbá, wọ́n ronú kan gbogbo part yẹn. Nǹkan táwọn wà after ni wípé nǹkan tí àwọn kan bá sọ, even when it is your right, kò kàn ẹ̀yin. Then why are you a leader? Why are you a leader in Yorùbá land tí wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá lọ́tún, tó ń pa wọ́n lọ́sì? Àwọn kan dẹ̀ ń jáde tó ń sọ pé àwọn ìjọba ti ní wípé a lè pín. Ẹ dẹ̀ jáde, ẹnu yín dẹ̀ ń gbà á, ojú ò tì yín ẹ, ojú ò tì yín, ẹ ń ráyè, ẹ ń sọ̀rọ̀ àwọn nǹkan báyìí jáde, inú yín dẹ̀ ń dùn. Wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, wọ́n ń pa àwọn èèyàn lọ́sì. Now, nígbà tí wọ́n lọ sí ìpínlẹ̀ Ondo, tí wọ́n lọ sí church, táwọn agbésùmọ̀mí tí wọ́n pa oríṣiríṣi àwọn èèyàn ní church Ọ̀wọ̀ ńbẹ̀ yẹn, tí wọ́n pa àwọn èèyàn rẹ́kẹrẹ́kẹ́, àwọn ọmọ Yorùbá náà pa yẹn o. Ẹ́ nígbà tí wọ́n pa ọmọ Yorùbá, mélòó nu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n jáde tán tán ní pé láyé kò ní ṣẹlẹ̀ mọ́? Kò sí anybody tó jáde pé láéláé irú nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kán tẹ̀ drag wọn. So àwọn this same set of people ló wá ń pàṣẹ fún yín wípé ẹ lè pín, yet wọ́n ń pa yín pakúpa. So ẹ̀yin kan dẹ̀ jókòó sójú kan, ẹ wá ń jáde, ẹ wá ní pé kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Àwọn ìjọba ti sọ bẹ́ẹ̀. Àwọn wo ni ìjọba tó ń sọ pé kò lè ṣeé ṣe when you have your right to fight for your people? Now Olóyè Sunday Igboho wá wò pé okay, since tó jẹ́ pé ó ti di báyìí, ẹ jẹ́ ká jà fúnra wa. Let us talk about this thing. It's our right for self-determination. Right wa ni now pé okay o, tí kò bá tẹ́ wa lọ́rùn, a lẹ́tọ̀ọ́ àti pín. Ó wà nínú constitution. A lẹ́tọ̀ọ́ àti pín when it gets to the time that we want to go. So ó máa ń yà wá lẹ́nu táwọn kan bá ń jáde tó máa sọ̀rọ̀ ipò, tó máa sọ̀rọ̀ nǹkan tí àwọn kan sọ tí kò dẹ̀ sí nínú agreement. Nǹkan tí ìlú fi ń dàrú nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé bàbá yìí, ẹ̀ ń ṣe àgbàlagbà gidi o. Àwọn kan tẹ̀ ní pé bàbá yìí ẹ̀ ń ṣe wòlíì gidi. Àwọn kan tẹ̀ ní pé ikú ló máa pa yín dànù. Oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ la ti rí. Eléyìí tó túmọ̀ sí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, inú wọn ò dùn sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú pàápàá jùlọ nǹkan tí bàbá yìí ń sọ. In fact, àwọn èèyàn yìí ń pariwo pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation no going back ni, nítorí pé Elédùmarè ti fàṣẹ sí. Ìdí táwa fi mọ̀ pé Elédùmarè fàṣẹ sí kínní, àwọn kan máa ní pé Elédùmarè ló fàṣẹ sí. The reason is that Olóyè Sunday Igboho tí Elédùmarè gbé jáde pé ìwọ ló máa jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ah ah, tí kò bá ṣe pé Ọlọ́run ló gbé Olóyè Sunday Igboho jáde, ìgbà táwọn DSS wọ bẹ̀ pẹ̀lú bọ́n ṣe yin Olóyè Sunday Igboho, wọ́n yin bàbá yẹn yìn kún yìn. At the end of the day, Olóyè Sunday Igboho is still standing. Àwọn DSS ń sìn, wọ́n wò pé ah, pé bọ̀bọ́ yìí strong o, pé ó dàgbọ́ Ọlọ́run. Àwọn kan ti mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn Olóyè Sunday Igboho because he is still standing, he is still in the country. Ẹni tọ́lọ́run ò pa ni. That is to tell you that there is a great plan ahead that God has planned for the Yoruba people to be separated.
To go their separate ways, and Olóyè Sunday Igboho lọ́lọ́run fẹ́ lò. Ìdí táwa náà fi ń rí i pé gbogbo wọn wá ń jowú pé àgbà Olóyè Sunday Igboho dé, kò ń ṣe ìgbà téèyàn kan dé ni à ń sọ yìí. Ẹni tí Ọlọ́run fẹ́ lò láti ṣiṣẹ́ yìí ní kókó. Kò ń ṣe pé ìgbà téèyàn kan ṣẹ̀ṣẹ̀ èèyàn kan dé náà. Èwo ni ìgbà wo lèèyàn kan dé? Ṣé ìgbà téèyàn dé ni wọ́n ń sọ ni, àbí ẹni tí Ọlọ́run fẹ́ lò, àbí ẹni tí Ọlọ́run fẹ́ lò láti make things happen? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ̀jíṣẹ́ ni a ti rí. Èèyàn kan ní aláàárẹ̀ ni bàbá yìí, àwọn tí kò fẹ́ kí Odùduwà dúró nìyí. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn, because most of these people, àtẹnujẹ ni. Wọ́n lè ní pé kò sí nǹkan táwọn rí gbà ń bẹ̀. You cannot stand for your right, you cannot speak out for your right. Now, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá, àwọn ló wà ń bẹ̀ o. Highest àrírú ẹ̀ rí, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n lo 8 years. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá kúrò ńbẹ̀ yẹn, ọkọ́lọ́run nìkan kọ́lọ́run ṣọ́ wa ni pé káwọn Fúlàní kan má padà sórí ipò yẹn. Ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ Yorùbá ṣá? Àwa àdúrà táwa ń gbà ni pé kó má lọ wà too late, because opportunity rẹ̀, àwọn Fúlàní ò lè wà lórí ipò ńbẹ̀ yẹn kí wọ́n má tún ilé ayé àwọn èèyàn tí wọ́n ṣe. In fact, wọn ò sí lórí ipò gan. Wọ́n yìí ń support ara wọn. Wọ́n ti fi constitution kan lẹ̀ tó strong, tó jẹ́ wípé tẹ́ bá mú Fúlàní báyìí, wọ́n gbọ́dọ̀ release wọn ni. Ohun tó ṣe àwọn kọ́, wọn ò sí lórí ipò. They are not even the one leading, they are not the president of the country. Still, wọ́n yìí ń jọba lé àwọn ọmọ ìlú lórí. Tẹ́ bá wọnú gbóǹsìn, àwọn lọ́kùn bẹ̀ tó yẹ káwọn Fúlàní, tó yẹ káwọn sójà kan máa mú wọn mọ́lẹ̀. Tó máa ti mú wọn, wọ́n máa gbé wọn lọ sí police station. Ká tó mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n á gbé ẹ̀ǹkùlé, wọ́n á release wọn. Ìdí tí wọ́n fi ń pọ̀ sí nìyẹn, to the extent wọ́n tún halẹ̀, wọ́n tún fohùn lẹ̀ pé nothing dey happen. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n máa sọ pé tẹ́ bá pa èèyàn 10, èèyàn 20 á jáde. Tó bá pa èèyàn 10, èèyàn 20 á jáde. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lódò, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ẹ̀ṣọ́ àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámàbọ̀là ní débá kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.